Ògo ni fún Baba àti fọ́mọ àti fọ́lọ́run mímọ́. Tàlátì kan ṣe ń bẹ nísìnyí bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Mákẹ́ mímọ́. Adúpẹ́ àyìn lógo fún gbogbo orí kọ̀ọ̀kan wa. Olú ẹ gbọpẹ́ kẹ́ gbà yín. Adúpẹ́ lórí ẹbí, adúpẹ́ lórí ará, Olú ẹ wá gbọpẹ́ kẹ́ gbà yín. Adúpẹ́ lórí rírìn, adúpẹ́ lórí sísùn, adúpẹ́ lórí jíjẹ, adúpẹ́ lórí mímu. Adúpẹ́ pé à ń wẹ̀, à ń fomi kanra, ò jẹ́ kó gbòdì lára wa. Adúpẹ́ pé à ń mu omi, ò jẹ́ kó gbòdì lára. Olú ẹ wá gbọpẹ́ kẹ́ gbà yín. Olúwa, mo wá tọrọ fún ààbò lórí orí kọ̀ọ̀kan gbogbo àwọn tí wọ́n fẹ́ lọ fún rally, tí wọ́n fẹ́ lọ fún rally léyìí tó ń bọ̀ yìí. Ààbò yín tó nípọn, Olúwa ẹ dáàbò wọn. Ogun wàhálà, ogun ọlọ́pàá, Olúwa má jẹ́ kó ṣẹlẹ̀ sí wọn. Àṣìta ìbọn, Olúwa má jẹ́ kó jẹ́ tiwọn. Olúwa lágbára ńlá, a wá fi rally náà, a wá fi lé ẹ lọ́wọ́. Ààbò tó nípọn, Olúwa ẹ fi bò wọ́n. Gbogbo ìmọ̀ta lórí rally náà, Olúwa ẹ bá wa sọ́ dòfo. Gbogbo ìmọ̀ta lórí rally náà, ẹ bá wa sọ́ dasán. Gbogbo ìmọ̀ta lórí gbogbo àwọn tó ń lọ sí rally náà, Olúwa ẹ bá wa sọ́ dòfo, kẹ́ sọ́ dasán. Ẹ wá dúró torí kọ̀ọ̀kan wọn. Ẹ wá dúró torí kọ̀ọ̀kan wọn. Gbogbo wọn tí wọ́n bá jáde fún rally náà kó padà sílé láyọ̀ àtàlàáfíà. Ogun ọlọ́pàá, Olúwa má jẹ́ kó wọlé tọ̀ wọ́n wá. Ogun wàhálà má jẹ́ kó wọlé tọ̀ wọ́n wá. Ẹ̀mí mímọ́ ẹ bá wa dúró tì wọ́n. Kẹ́ fàbò yín tó nípọn kẹ́ fi dúró tì wọ́n. Àdúrà wa, ohun kíkan tí ò ní jẹ́ kí àdúrà wa kó já sí ìtẹ́wọ́gbà, ogun ọ̀run ẹ bá wa tẹ̀ rì. Ogun ọ̀run ẹ bá wa tẹ̀ rì. Mo fi orí kọ̀ọ̀kan wa, mo fi lé yín lọ́wọ́. Olúwa ẹ wá dúró ti gbogbo wọn. Àwa dúró ti gbogbo wọn. Ọmọ Yorùbá ajìjàǹgbara, Olúwa má jẹ́ kí wàhálà má jẹ́ kó ṣẹlẹ̀ sí gbogbo wa. Wàhálà ìdààmú, Olúwa má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ààbò yín tó nípọn, ẹ jẹ́ kó ṣẹlẹ̀, ẹ jẹ́ kó dáàbò gbogbo wa. Ká lè wá dúpẹ́, ká wá yìn lógo ní orúkọ Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Aláṣẹ láyé, aláṣẹ lọ́run, bá tí ń fi àṣẹ fọhùn bí àdàbà. Wíwí ni tiyín, àṣẹ ń bẹ lọ́wọ́. Olúwa wá fi àdúrà wa dádé. Orí yìí tá a sọ, Olúwa ẹ bá fàṣẹ sí. Èyí tá àrántí fi kún, Olúwa ẹ bá fi kún, kẹ́ fi sọ́dà àṣẹ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Ìwọ lọba tó mọ èrò ọkàn wa, ó mọ nǹkan tá a fẹ́, ó mọ nǹkan tá a fẹ́. Lórí ọ̀rọ̀ Yorùbá Nation, lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Olúwa wá mú wa débẹ̀ láyọ̀ àtàlàáfíà. Gbogbo ìmọ̀ta lórí Yorùbá Nation, Olúwa ẹ bá wa parẹ́. Olúwa ẹ mú wa délẹ̀ lérí láyọ̀ àtàlàáfíà. Olúwa ẹ mú wa délẹ̀ lérí láyọ̀ àtàlàáfíà. Ká lè wá dúpẹ́, ká wá yìn lógo ní orúkọ Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Hosanna, Hosanna, Hosanna. Iye, iye, mo yè tẹbí tará.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè Àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.